Àtàrí ipò ọlá dára o, ipò
Ẹni bí ọkàn mi, ojú mi ò fẹ́ tẹ́yìn mọ́ ibi tó ń lọ yìí.
ipò ìwò mi.
Ṣé bí ọlá àbàtà tiẹ̀ ló ń múdò mi ṣàn? Má dẹ̀ gbàgbé pé ibi iṣẹ́ ìjọba tí mo wà yìí, ọ̀gá lèmi náà jẹ́ ń bẹ̀. Àbí torí ìlú òyìnbó ọlọ́jọ́ ráńpẹ́ tí iléeṣẹ́ fẹ́ rán mi lọlẹ̀ ló ṣe ń bà ẹ́?
Ẹ̀rọ máa bọ́dọ̀ tèmi. Àbí ká tiẹ̀ bá ẹ wáṣẹ́ sí ibi gíga mi nígboro ni.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá ètò wa bọ̀, ìrìn tó bá bá lọ. Bàbá olóyè, ó ti tó bí ọjọ́ 3 báyìí tí ààrẹ wa tó ti papòdà. Nínú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tán láwọn fẹ́ dupò ààrẹ yìí, ta lẹ̀yin lérò wípé ipò wọn tiẹ̀ tọ́ sí?
Àtàrí àjànàkú ni ọ̀rọ̀ à ń jẹ ààrẹ ìlú mẹ́numọ́, kì í ṣẹrù ọmọdé. Ó ṣeun gan-an lóòótọ́, ohun ẹ̀ ò ní há.
Àmín.
Ó di dandan fún wa náà ní ká wá ìkan gbòógì nínú gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń yọjú yìí kí a sọ pé òun ni ipò yìí tọ́ sí. Ṣùgbọ́n báyìí ná, báyìí lọ́wọ́ mi wà o. Ọbẹ̀ kì í mì níkùn àgbà, gbogbo wa jọ ń wà náà ni. Kélédùmarè ó jẹ́ ká rí.
Àmín, àmín àṣẹ, àmín àṣẹ. Òun lẹ gbọ́ o, gbogbo ẹ̀yin aráalé, apàṣẹ ìlú mọ̀ká. Gbajúgbajà ni wọ́n o, òdú ni wọ́n, wọ́n ìṣàmọ̀ fọlọ́kọ. Wọ́n ní ẹni tí yóò jẹ ipò ààrẹ, àwọn ò mọ̀ gbìyànjú láti wà láàrin gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó kúnlẹ̀ yìí. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, ta lẹ̀yin lérò wípé yóò jẹ ààrẹ ilẹ̀ yìí?
Agbólú ajé ni aláṣẹ, Agbólú ajé ló lè ṣe. Òun lọlọ́gbọ́n olóye tó kájú òṣùwọ̀n, ó ní ọpọlọ. Bàbá Agbólú ajé mọ̀ọ́yàn, olówó, ó kàwé, ó ti káàkiri gbogbo àgbáyé. Ẹ wo, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni wá máa ti ọwọ́ bọ̀ yín lọ́fun níbí o. Agbólú ajé ni òun ni.
Ṣé torí wípé Agbólú ajé jẹ̀gbọ́n ẹ̀ àbí?
Ọ̀rọ̀ ti pé àjọ jẹ́ bí ọ̀tọ̀ o. Ṣé ẹ mọ̀ wípé bàbá, ṣé ti gbàgbé wípé Agbólú ajé ó ti di bí ẹ̀ẹ̀mejì ta ni kó dúró fáwọn èèyàn kan. Yàtọ̀ sí yẹn, kò torí ẹ̀ náà kó dáwọ́ gbogbo ohun tó máa ń ṣe nínú ìlú yìí, kò dáwọ́ ẹ̀ dúró. Gbogbo àwọn èèyàn Agbólú ajé ni wọ́n fẹ́, òun náà lè lò tí gbogbo ayé ó tẹ̀lé wá. Agbólú ajé ni òun ló máa ṣe lọ́la yín.
Ìwọ mo mọ̀ kó wà á ti débí, àbí o ti yá sáré débí, o ti wá bẹ̀rẹ̀ sí ní to ìtòkùtò. Bàbá wa, ẹ jọ̀ọ́ má bínú o, ẹ má da ilé ìlóhùn o. Ó ní kí wọ́n gbé ipò fún Agbólú ajé. Agbólú ajé wo? Ohun tó fẹ́ jẹ ó ní ò jẹ́ kó gbádùn, torí pé ó ti wá fọ òkú títí tí nílùú òyìnbó, àlòkù òyìnbó, ó wá débi torí tó fẹ́ fún ọ. Ìwọ nìkan gbé bàbá Agbólú ajé ò lè joyè, ò lè joyè ààrẹ.
Kò lè jẹ́ kí ni?
Rárá ni.
Gbẹgbẹgbẹ ló sọ.
Dúró jayé ni ó jẹ, dúró jayé ló lè jẹ.
Ara ọkọ̀ játijàti tó máa kà kọ̀kọ̀ yẹn náà ni kó wá máa jó lórí lórí títí wa. Nítorí pé tí wo bí wo bí wo bí kò gbọ́ dáadáa, tẹ́ bá ti lọ gba owó níbi tí ò yẹ kẹ́ ti gba owó, ẹ lọ dáwọ́ wọn padà. Àwọn afẹ́ni tó lajú tó jẹ́ wípé ó kàwé, ó ti káàkiri gbogbo àgbáyé. Ṣé orí ìlú tàwa yìí, à ń fẹ́ nǹkan ọ̀làjú, nǹkan tuntun tuntun tuntun. Ṣó ti gbọ́?
Irọ́ gidi ló ń pa. Ṣé orí dúró jayé tó ní kò kàwé tó yìí? Òun ló máa ra ilé, òun ló máa ra oko, òun ló mọ nǹkan tá à ń fẹ́ nù lú mẹ́nu mọ́ tiwa.
Irọ́ ló pa. Gbogbo wa la jọ mọ lọ́jọ́ bí wá sí.
Oníjẹkújẹ ni ẹ, àlùkò oníjẹkújẹ ni ẹ.
Kò lè jẹ́. Ẹ má bínú.
Èèyàn burúkú.
Ẹ má bínú.
Bàbá ẹ má bínú. Bàbá ẹ dákun.
Irú ṣọpọ̀ ṣọpọ̀ wo nìyẹn? Ẹ mà wá gùn mí gàràgàrà o. Ṣé torí pé mo ti bí léèrè ọ̀nà lẹ́ṣẹ̀ bí ṣe bí ń ò mọ̀nà? Ẹ mọ̀ pé inú kí ẹyẹ ń gbé ni mo fi ṣe ni. Èmi ni mo wá di ẹni tó wà níjókòó lẹ́wà pariwo lé mi lórí báyìí.
Eléyìí lèèyàn burúkú, èèyàn burúkú ni.
Òbóhùn kì bá ṣe èèyàn gidi, èèyàn gidi dà nínú ẹ̀yin méjèèjì. Kò burú, mo mọ ohun tí màá ṣe. Èmi tí mo bí yín léèrè ọ̀rọ̀ ni. Àṣé ẹ̀yin méjèèjì ẹ ti níbi tẹ́ ẹ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́mi wá ń béèrè ọ̀nà lọ́wọ́ yín. Gbogbo èrò yín ni pé kẹ́ẹ̀tì mi wọgbó àbí? Elédùmarè ò ní fún yín ṣe.
Àwọn tó tẹ̀lú ìdókò ní fún yín ṣe ẹ̀yin méjèèjì tá mo fẹ́ rí yín mọ́. Ẹ kú òbí.
Apàṣẹ ẹjọ́.
Mo ní ọ̀dà ẹ kò burú, ẹ̀dùn èmi ò kú òbí fún yín.
Apàṣẹ. Bàbá, bàbá, ṣé òní tí ọjọ́ irú tẹ̀ dálẹ̀, ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin oníjẹkújẹ, ṣe rí i.
Rárá, apàṣẹ ó sì ò wà.
Arámidé, ọmọlá, ọmọ ẹkùn, ọmọ akíkanjú tó gbin igi ọsàn sẹ́bàá ọ̀nà kí tẹrú tọmọ máa kà mọ́. Ṣé kò sí? Ojú èyí máa ṣe bí ẹn fẹ́ kọ́rẹ́ lọ́wọ́. O fẹ́ kí n ṣe nǹkan kan fún ẹ.
Bàbá mi, mo mọ̀ yín dáadáa. Ṣé bẹ́yìn la pàṣẹ ìlú yìí? Ẹ mojú, bẹ́ẹ̀ ni ẹ mọ̀ra. Kò sí nǹkan tó wù mí bíi wípé mo fẹ́ jẹ oyè ààrẹ ìlú Mẹ́numọ́.
Arámidé,
Bàbá mi,
o fẹ́ jẹ́ ààrẹ ìlú Mẹ́numọ́.
bẹ́ẹ̀ ni.
Àtàrí àjànàkú mọ̀ lọ̀rọ̀ ààrẹ ìlú Mẹ́numọ́ kì í máa ṣẹrù ọmọdé. Ẹ ń bá fẹ́ jọ lórí, ọ gbọ́dọ̀ ní nǹkan àgbà. Ẹni bá fẹ́ jẹ ààrẹ ìlú Mẹ́nu.
Apàṣẹ, ṣé bẹ́yìn lẹ máa ń sọ fún mi pé látìgbà tí mo sì kéré ni mo ti ní ìfẹ́ láti máa jẹ́ alákòóso fún àwọn ẹgbẹ́ mi. Mo ṣe títí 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 tí mo fi dé ilé ìwé gíga. Mo wà nínú ẹgbẹ́ tó láàmìlàaka. Mi ò fi mọ́ níbẹ̀, mo tún jẹ́ olórí wọn. Nínú ilé tí a wà yìí, kò sí olóṣèlú náà bó ṣe wù kó lẹ́nu tó tí mi ò tí ì bá fi ọwọ́ wẹwọ́, ìyẹn nípa agbára yín. Ètò tiẹ̀ wá yà mí lẹ́nu jù ní ìgbà tí àwọn ọ̀dọ́ pè mí fún ayẹyẹ ìdàgbàsókè ọ̀dọ́ wọn tí wọ́n ń ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ olórí ọ̀dọ́ dé ibi tó pin sí fún àpọ́nlé tẹ́ ẹ fún mi. Tí n bá ṣàkíyèsí dáadáa, mo mọ bí méjì nínú yín tí wọ́n jẹ́ ọmọ olóyè tó dá mi lójú wípé ẹ lè pe bàbá kan nínú wọn kó wá jẹ bàbá ìsàlẹ̀. Ṣùgbọ́n ẹ pọ́n mi lé, ẹ ní kí n wá ṣe bàbá ìsàlẹ̀ fún ẹgbẹ́ ọ̀dọ́. Ó ṣe wá jẹ́ èmi lẹ pè.
Ọmọ àpàṣẹ, gbogbo akitiyan lórí àwọn ọmọ ọ̀dọ́ láti mọ̀. Ẹ ti bá àwọn àgbà lókè ṣe àìmọye ètò tó jẹ́ pé ẹ ti ṣe fáwọn ọmọ ọ̀dọ́, ipò olórí ilẹ̀ wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ àpàṣẹ. Ṣẹ́rí tí wọ́n bá fi yín jẹ oyè ààrẹ nínú ìlú Mẹ́numọ́ yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àbí táwọn ọ̀dọ́ bá wà wò pé kẹjẹ bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ ìdàgbàsókè wa yìí, èmi ò rò pé ajá yóò pa, àbí kílẹ̀ ni mo wí.
Ẹ kí àfàṣíwájú wa.
Arámidé,
Bàbá mi.
jókòó.
Lóòótọ́ kò sẹ́ni tó burú nínú kí o jẹ́ oyè ààrẹ. Àbí ọmọ àjànàkú kan kì í yàrá. Ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà náà ló máa jọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n oyè ààrẹ tá à ń sọ ẹ̀ kì í ṣe kéré mi.
Bàbá mi, kò máa sí nǹkan tó wà nínú òròmọdìyẹ ọ̀rọ̀ oyè ìlú mẹ́numọ́ tí àwòdì òkè mi Arámidé ò mọ̀. Àtìlẹ́yìn yín ni mo fẹ́. Àìmọye àwọn tẹ́ ẹ ti ṣoore fún tí wọn ò tiẹ̀ mọ̀ọ́re. Èmi àtúntakò yín nígbà tẹ́ bá fẹ́ mẹ́lòmíì sókè. Ẹ wò, ẹ má jẹ́ kí tèmi ṣòro ṣe.
Sọ́ọ̀sì lọ́wọ́ pé Arámidé ó lè ṣe ààrẹ ìlú wa yìí pẹ̀lú ọjọ́ orí rẹ̀ kò lè ṣe é.
Bàbá, kí lẹ̀ ń sọ yìí? Arámidé tó ti bí sínú òṣèlú wa yìí tipẹ́ tipẹ́ tipẹ́, ó máa pàdé àtàlùdé òṣèlú táwọn ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ti pẹ́ tí àgbààgbà náà ti ń ṣe, ẹ jẹ́ kọ́mọdé náà tẹ̀ débẹ̀ kó náà tẹ̀ ṣe wò.
Kọ́mọdé ó ṣe wò, ẹ fẹ́ ṣe wò. Sí o mọ̀ wípé bàbá Arámidé nítorí fún fèrè Arámidé ni fèrè rẹ̀ ọ̀fọ̀n jáde ni.
Ẹ bàbá kó láti fún nǹkan kan jáde fún wa.
Kọ́mọ kẹjáde fún yín, ojú yín ò tì í.
Ẹ kọ́ra jẹ́ o.
Ẹ rà wọn.
Ẹ fún mi níwèé ìròyìn Libra.
Ẹ wọ́n yẹn sẹ́ gbẹ́jọ́ lọ kẹ́ kí n ra èdè oníbàárà lóhùn ẹ jẹ́ ẹ kò ní nǹkan kan náà rà. Kò ní ṣe kẹ̀.
Kò lè ṣe é.
Bàbá sẹ́yìn yọ̀ ni.
A ní ò lè ṣe é.
Mo ti gbọ́.
Níta bá gbàgbà bá fọn fún fèrè rẹ̀ ní ọ̀fọ̀ jáde sí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni.
Ìròyìn Arámidé ti gbàgbóró kan, kódà gbogbo àwọn ọ̀dọ́ ìlú ìpátá ló nífẹ̀ẹ́.
A jẹ́ wípé mo di obìnrin àkọ́kọ́ ìlú mẹ́numọ́ nìyẹn. Wọ́n máa gbà.
Àwọn wo ló fẹ́ gbà? Ó jẹ́ máa tàn rẹ̀. Ṣé àdéhùn lọ́kọláya ó wà láàrin òun àtàrámídé? Àti pé bo ló fẹ́ fi délé àfẹ́sọ́nà ẹ̀ gangan, níbo ló fẹ́ fi sí? Níbo wá ni Arámidé fẹ́ fi orí tó kẹ́ ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ tó wà lọ́lọ́jọ́, níbo ni kò fi sí?
Ṣé Délé ti ti òrùka bọ̀ mí lọ́wọ́ ni àbó ti gbé mi níyàwó? Àbí Arámidé ti ti òrùka borí tó kẹ́ lọ́wọ́? Ṣáà fi ara burúkú ẹ̀ balẹ̀.
Ṣé bí ìwọ náà ló sọ fún mi? Ìwọ ló sọ fún mi pé gbogbo ẹbí Arámidé pátápátá ló ti mọ orí tó kẹ́. Ọ̀rẹ́ mi, gbogbo èèyàn ló mọ̀ wípé o ti kúrò nílé ọkọ àárọ̀ ẹ̀ o. Ó jókòó ẹ jẹ́jẹ́ kó jẹ́ kí Délé máa yọ wá bó ṣe ń yọ wá bẹ́ẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, gbogbo oníwèé ìròyìn pátá ló máa padà fi ẹ jẹun.
Ipa kọ́ tèmi ò máa gbọ́ ṣùtì o. Nǹkan tó bá wọ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọwọ́, ṣàfara burúkú ẹ̀ balẹ̀.
Hey, mo máa ń wí tèmi, mo ń ké tó o.
Ìfẹ́ mi, ó má tó jẹ́ mẹ́ta. Ó ń gbẹ ìfẹ́ ń gbẹ mí gan ni mo dẹ̀ fẹ́ ká ríra ní kíákíá.
Wo Rọ́lá pé mi ò lè ráyè sọ̀rọ̀ ǹsìn, jẹ́ kí n pè ẹ́ tó bá yá.
Lóòótọ́ ló sọ. Ṣé bí ìwọ náà mọ̀ wípé Arámidé ò kì í ṣẹran ìlú kan, pàápàá lórí ọ̀rọ̀ olóbìnrin dé.
Apàṣẹ, má bínú, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Arámidé, ta ni ẹni tí o bá sọ̀rọ̀ tó ń sìn yín?
Ọ̀rẹ́bìnrin mi kan lásán lásán máa ní.
Ọ̀rẹ́bìnrin yẹn kan. Òun ló dárọ̀ mọ́ lẹ́nu bẹ́ẹ̀. Ṣé o mọ̀ yí pé àsìkò tá a wà yìí àsìkò ẹlẹgẹ́ ni? Àsìkò tó ní láti kó gbogbo ènìyàn mọ́ra nìyí. Àti àwọn tó mọ̀ àtàwọn aráàta. Ó gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni máa rò pé àbí ìjọba yìí, ìjọba tí kò ní létí ta fi ń gbọ́rọ̀ ni. Ẹ má jẹ́ kó máa rò pé tó bá ti dépò tán àti bá ẹ sọ̀rọ̀ á nira. Tónílé tàlejò ló gbọ́dọ̀ mú lọ́rẹ̀ẹ́. Àwọn yẹn náà máa jẹ́ alágbẹnusọ ẹ̀ nígboro káàkiri. Fáwọn tó kù tó máa gbọ́.
Apàṣẹ, ẹ má bínú, mi ò fẹ́ kó pàkúta sí ọ̀rọ̀ wa ni.
Ìwọ̀nba ọ̀rọ̀ tó bá bá sọ kò dí tiwa lọ́wọ́.
Bóyá mo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ kò pé.
Ojú tí ẹ ò ti pè padà.
Ẹ gbé sókè ká gbọ́.
Ìfẹ́ mi.
Rọ́lá pé báwo ni? Má bínú ẹ̀ kan. Èmi àti apàṣẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Bínú kẹ̀. Lórí ọ̀rọ̀ oyè tó wà nílẹ̀ ni mo ṣe fẹ́ rí ẹ o. Èmi dẹ̀ ti gbé ìgbésẹ̀ gan lórí ẹ̀. Lóòótọ́ ò sọ fún mi o, ṣùgbọ́n èmi ò fi yẹn ṣe. Mo ti rin oríṣiríṣi àti ọ̀pọ̀lọpọ̀ ìrìn pé kò ṣáà lè wọlé. Ó máa wọlé o.
Ṣó mọ nǹkan? Jẹ́ kí n pè ẹ́ lọ́la ká lè ráyè sọ̀rọ̀ dáadáa.
Ó dáa, a máa ríra. Ó dàbọ̀ o.
Kò sí wàhálà. Màá tún máa pè ẹ́. Ó dàbọ̀.
Ẹ jẹ́ má ti dùn ẹnu. Ó fẹ́ rí ẹ lọ́la yẹn ó ti wá ṣe kíni, ó túmọ̀ sí pé.
Èmi lóbìnrin àkọ́kọ́ ìlú mẹ́nu mọ́ báyìí.
Ó dáa o.
Mo kí gbogbo ẹ̀yin afọbajẹ àti ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ní ìkàlẹ̀. Ẹ ṣé púpọ̀. Àjọṣe wa kò ní dìbàjẹ́.
Àṣẹ o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ,
Ìlú Mẹ́numọ́ yìí kò ní dorí kodò.
àṣẹ, àṣẹ o.
Àṣẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí ètò kó bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ẹ̀yin ẹ wò mí, ẹ̀yin yẹn wa, kó tó di pa àmọ́ abẹ́tò lọ, ẹ jẹ́ kí àwọn agbófinró yìí kan ṣe gáfárà fún adìẹ. Èyí ò ní kákọ́ o. Arámidé pàápàá kóun náà ṣe gáfárà fún wa ká tó máa bẹ́tò náà lọ.
Nítorí kí ni agbábíàká? Ṣe bí ní ṣojú ẹ̀yin tẹ́ wà níkàlẹ̀ ni mo ṣe fa Arámidé sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tí ó ń bọ̀ lọ́nà. Ẹ sọ fún mi, awo wo ló tún wà ní awo ẹ̀wà ju ká sí lọ?
Bàbá wa pàṣẹ, ẹ má bínú. Ń tá a rò ní wípé kí àwa ó kọ́kọ́ sọ láàrin ara wa gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ipò ààrẹ yìí ká tó fi tó Arámidé létí. Ṣẹ́yìn náà mọ̀ pé gbogbo àwọn yòókù tí wọ́n jáde fúnpò ìtẹ́lẹ̀, wọ́n ti mọ̀ wípé àtàrí àjànàkú nípò yìí.
Ẹ má wulẹ̀ jà torí àwíjàre kí tọ́ ó tán lẹ́nu ìyá. Kí ló dé? Ẹ má má nù mí mọ́ mọ́ jẹ́. Kò sí kankan nínú yín tó wà ní ipò lókè lọ́hùn tí ẹ̀mí kìíní yìí kò lọ́wọ́ sí. Tí mo bá wá sọ wípé mo ṣetán láti fa ọmọ bíbí inú mi sílẹ̀, ìṣe ni kẹ́ bá mi tì lẹ́yìn. Torí pé ọkùnrin tó ń sun ọ̀rọ̀ kí ọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ló ń ṣe. Àtàbárí kankan nínú yín tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, òun fẹ́ dúró bíi alátakò, ẹ jẹ́ ká kúkú dá sílẹ̀ ká tún sà nígbà yẹn.
Kò sí ẹni tí ó tó fi aṣọ rú ẹ̀ ṣòro bàbá. Ẹ wo bí bàbá, gbogbo ibikíbi tẹ́ bá fẹ́ kó yí sí náà ló máa yí sí. Tara wa, ẹ̀yin lẹ bí wa, àwa lọmọ títí yín. Ẹ̀yin tẹ́ bá sọ pé ká ṣe òun náà làwa máa ṣe ìyá. Ìgbà tẹ́ tí ń ṣe tó ti ń gún régé. Bàbá o, gbogbo ibi tí ẹ̀ ń lọ pátá, òun lèmi fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo fi gbogbo ara sí. Arámidé, òye àmọ́rí,
Àṣẹ o.
àjùṣe.
Àṣẹ. Ẹ bàbá wa, ẹ wò ó, ṣe rí gbogbo àwa tá a wà níbí pátápátá, gbogbo wa la ṣetán láti ti Arámidé lẹ́yìn. Yóò sì ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, àṣẹ, àṣẹ,
Yóò ṣeé ṣe.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ o.
àṣẹ.
Torí pé kí ni bàbá, wọ́n ní ọlá bàtà ló mọ́dọ̀ ṣàn, ọlá bàtà títí yín ló mọ́dọ̀ títí wá ṣàn káàkiri ayé.
Bẹ́ẹ̀ ni,
Ẹ wo gbogbo tí aago yín bá yí sí báyìí, ibẹ̀ láago tiwa náà yí sí.
ibẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò séwu lókun bàbá.
A fi gìrì àparò. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí, àjọṣe wa kò ní bàjẹ́.
Àṣẹ o, àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Inú mi ṣẹ̀dùn wáyé. Arámidé, ààrẹ ọ̀la, kí ló ní láti bá àwọn ìyá ẹ, àwọn bàbá ẹ àtàwọn ẹ̀gbọ́n ẹ tí wọ́n fà ẹ́ sípò yìí, kí ló ní láti bá wọn sọ pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀?
Ẹ ṣe àpàṣẹ.
Ẹ ṣe.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà níbí.
Mo kí agbẹnusọ àwọn àwòrò ṣàṣà. Mo sì tún kí àwọn tó yẹ kán wà níbí tí wọ́n ní àǹfààní láti wá. Ohun kan péré ni mò ń bẹ̀ yín fún, ìfọwọ́sowọ́pọ̀. Nítorí wípé igi kan ò lè dá igbó ṣe. Lásìkò yìí mo wá fi ń dá yín lójú wípé ìbùkún ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé, bẹ́ẹ̀ ni ayọ̀ ti dé pẹ̀lú. Ohun kan ni mo wá ń ṣèlérí ẹ̀ fún yín ní àsìkò tèmi ní ìjọba tí a wà yìí pé ní agbára Ọlọ́run èmi ò ní já yín kulẹ̀. Ẹ ṣé.
Ṣé ọmọ ńlá. Ẹ jẹ́ ká dá músò sí ìjókòó àjọyọ̀ sí ọjọ́ ọ̀la tó dùn tó lárinrin mẹ́numọ́ tí kò ní dorí kodò láéláé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Arámidé, Arámidé,
Ó ń wẹ̀ lọ́wọ́ bàbá.
ó ń wẹ̀ lọ́wọ́. Ta ni ẹni tó ń dá mi lóhùn yẹn?
Bẹ́ẹ̀ ni. Rọ́lápé ni bàbá.
Rọ́lápé.
Bẹ́ẹ̀ ni.
Kò burú. Tó bá wẹ̀ tán sọ pé mo ní kí ó yọjú sí mi.
Kò burú bàbá.
O ṣeun.
Ẹ káàárọ̀ ọlọ́lá jùlọ. Orúkọ tèmi ni Ọláyínká Òní, ẹnì kejì mi ni Bídèmí Àjàntálá láti iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì ìkànnì kẹsàn-án tìlú Mẹ́numọ́. A ní láti fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ pẹ̀lú yín, a ò sì ní gbà yín lákòókò rárá.
Ẹ tẹ̀síwájú.
Ọ̀jọ̀gbọ́n ọlọ́lá jùlọ, a gbọ́ wípé ẹ̀yin ni wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ti ìlú Mẹ́numọ́. Àmọ́ síbẹ̀, à ń gbọ́ tí àwọn kan wípé dàńdógó kọjá àbínúdá, èyí tí ó túmọ̀ sí wípé oyè ààrẹ yìí ó kọjá ọjọ́ orí yín. Kí lẹ lè bá wa rí wí sí i?
Ṣẹ́rí, wọ́n ti gbàgbé ni wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ìfẹ́. Ṣe bá rí ibi táwọn àgbà náà ṣiṣẹ́ èdè. Àwa ti ní oríṣiríṣi ìrírí, pàápàá jùlọ ilẹ̀ aláwọ̀ funfun, àti rókun, àti rí ọ̀sà. Èèyàn kan ò lè pẹ́ dúdú fún wa ní funfun o. Ètò táwa mú wá, ètò ìgbéga ni. Ètò tó máa tu ìlú yìí lára. A máa gbé ìlú yìí láti ibi tí ó wà tẹ́lẹ̀ lọ sí ibi gíga fún dáadáa. Kó wá ṣe ọpọlọ tèmi nìkan ni màá fi ṣe. Àwọn àgbààgbà tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ rí, a máa súnmọ́ wọn. Báwo lẹ ṣe ṣe o? Tá a bá gba ọgbọ́n tiwọn, tá a gba tòkè òkun, tá a gba gbogbo ẹ̀ mọ́ra wọn, ó ti dódíndín nìyẹn. Ìtẹ̀síwájú á sì wá. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Ẹ ṣé o.
Àmín, àmín, àṣẹ. Ìyáàfin Arọ́lápé, kí lẹ̀yin náà lè rí sọ sí ọ̀rọ̀ tá a ti sọ látàárọ̀ yìí?
A kì í nígi lóko ká má mèso ẹ̀. Ọmọ àtọ́ba tẹ́lẹ̀ ni wọ́n kí wọ́n tó jọba. Wọ́n ti darí ilé, wọ́n ti darí àwùjọ ìgbìmọ̀ àti olórí ọ̀dọ́ pẹ̀lú. Bí wọ́n ṣe wá wà yìí, ó di dandan o kí wọ́n jẹ ààrẹ. Ẹ ṣeun. Àbẹ́ nìkan mi ìtẹ́ tó fẹ́ bí mi mo ṣe tán.
Ó tiẹ̀ ìtàn sọ ti tó ti dá bẹ́ẹ̀ yẹn, ó ti dá bẹ́ẹ̀ yẹn.
Ó ti dáa. Wọ́n ló ti dáa.
Ẹ ṣé. Rọra pé Obama sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wo olófòófó ni àwọn oníròyìn, ibi tá a rán wọn dé wọ́n á jíṣẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Kí ni mo sọ tó burú jù? Ṣé bí ọ̀rọ̀ tí mo sọ mo fi kí ẹ lẹ́yìn ni? Àbí ṣó ní nǹkan kan tí mo sọ tí mo fi bù ẹ́ kù nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn ni?
Ó ń pariwo.
Ṣé mo ń pariwo ní mi mọ bóun mi ṣe rí nìyẹn?
Ipò ìhùn mi yéye o, mo ṣì máa débẹ̀ o.
Arámidé ló wà lórí aago.
Àtẹ̀ẹ̀ká níní
Kú ìjókòó ọ̀rẹ́ mi.
Ó ṣe jàre.
ọlọ́lá, sálúbàtà ní.
Àfi bí àlá ló máa rí lójú mi nígbà tí mo kọ́kọ́ rí ẹ lórí móhùnmáwòrán pé ọ̀rẹ́ mi wí bẹ́ẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Èmi Ọmọrọ́lá pé Àṣàkẹ́. Ìgbín mi tẹnu mọ́gi Arámidé ó dẹ̀ gùn. Èmi lóbìnrin àkọ́kọ́ ìlú mẹ́nu mọ́.
Àmọ́ ọ̀rẹ́ mi, ṣé bẹ́ẹ̀ náà ni Arámidé wa yóò fẹ́ tó ni tó fi pé gbogbo oníwèé ìròyìn pátápátá pé ká máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàwó?
Arámidé báwo? Èmi ni mo pe gbogbo àwọn oníwèé ìròyìn láì jẹ́ kí Arámidé mọ̀. Kí ni? Mo fẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé èmi ni obìnrin àkọ́kọ́ ìlú mẹ́nu mọ́.
Ọ̀rọ̀ ẹ náà sọ nígboro lọ́wọ́lọ́wọ́ tó sọ tó báyìí.
Kán máa sọ lọ.
Àmọ́ ọ̀rẹ́ mi, ipò wo ni Délé máa wá wà báyìí?
Kí ló dé tó tún padà sẹ́yìn? Ìwọ ṣàfọwọ́lẹ́rán tiẹ̀ kó máa wòye.
Iná lójú iná lẹ́nu.
Wọ́n ní àjẹgbé ni igún jẹbọ, torí bí igún bá jẹbọ àjọ ọgbà àkàlàmọ̀gbò ní jẹbọ tí ìjọ àwọ̀ ẹ̀. Arámidé ọmọ àmọ̀ pé bí Akínmógundé ààrẹ àkọ́kọ́ tó tẹ̀lé idó bó ṣe jẹ́ àṣejẹ́ mẹ́nu mọ́ èrè yìí tẹ dórí dáṣọ fúnjó ààrẹ àná tó fọwọ́ òkun lélẹ̀, àwọn méjèèjì nígbà wọn tú àlá tí òun wọn.
Bẹ́ẹ̀ni.
Kò ní òun wọn náà o.
Àṣẹ.
Torí òkú jíjẹ kí wọn àkàlàmọ̀gbò.
Àṣẹ.
Kò ní wọn.
Àṣẹ. Arámidé ọmọ àmọ̀ pé èyí nígbésẹ̀ àkọ́kọ́ tó fi ọ́ hàn gẹ́gẹ́ bí ààrẹ ìlú Mẹ́numọ́. Wá gbọ́ ìkìlọ̀ o. O ní láti fàyàwó kalẹ̀ o, kálẹ̀ bá ní gbólóhùn.
Bẹ́ẹ̀ni.
O sì gbọ́dọ̀ gbé ní ìyàwó láàrin òní sí 30 ọjọ́, nítorí ká lè bẹ̀rẹ̀ àwọn ètùtù tó kù, nítorí odidi ọdún kan gbáko ńlá fi ṣe ètùtù fún yín o. Ìyàwó tó o bá sì fà kalẹ̀ òun ni ó dúró gẹ́gẹ́ bí aṣọ́nà fún ọ.
Bẹ́ẹ̀ni, nítorí pé ẹni tí ó jẹ gbẹngbẹng yóò tilẹ̀kùn gbẹngbẹng.
Gbọ̀ngbọ̀n.
Orí tó kẹ́ olólùfẹ́ àwẹ́lẹ́wà mi, ó tutù lójú, ó tutù níwà, ẹwà orí tó kẹ́ sì kọjá àfiwé. Àmọ́ àwòpadà sẹ́yìn náà ní Rọ́lá pé ó pupa, ó sì gbọ̀nlẹ̀, ó sì yẹ láwùjọ. Ọ̀rọ̀ náà gba èrò gidi gan ni, bẹ́ẹ̀ kò sí àsìkò rárá. Àmọ́ ta ló wá láyà akẹ́bọ̀jẹ́ láti jẹ́ ìyàwó èmi ààrẹ nínú àwọn méjèèjì?
Èmi ni bàbá.
Àtàrí àjànàkú tí kì í ṣẹrù ọmọdé mọ́ lọ́rọ̀ à ń jàre ìlú Mẹ́numọ́. Rọ́lápé, ṣé ó dá ọ lójú pé o nífẹ̀ẹ́ Arámidé tọkàntọkàn?
Bẹ́ẹ̀ ni bàbá, ọ̀rọ̀ ìkarahun àti ìgbín lọ̀rọ̀ ìfẹ́ mi àti Arámidé.
Ó ti dáa, kò sí ìdùnnú mọ́ ọlọ́lá jùlọ. Arábìnrin yìí àti ààrẹ tó bá di ní òru ọ̀túnla méjèèjì ọjọ́ tọwọ́ bọ́wọ́ jẹun nínú àwo kan náà. Kẹ́yìn ọmọ abẹ́tò ìgbéyàwó lọ lókun. Ẹ pẹ́ fún wa, ẹ pọ̀ lówó, ẹ pọ̀ lọ́lá, ẹ pọ̀ lóbìn, ẹ pọ̀ nílé gbogbo ohun àìkú baálé ọ̀rọ̀.
àṣẹ o, wá, àṣẹ,
Ẹ kú jókòó. Ìyá wa ń dáhùn àlejò kan lóun lọ́wọ́ ni, wọn ò ní pẹ́ yọjú sí yẹn, má bínú.
Rárá, àbínú, ẹ bá wa kí ọlọ́lá jùlọ pé wọ́n ṣe wọ́n kú ìfinisọ́kàn wa.
Mo tiẹ̀ ti ṣe.
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ ṣé gan-an ni. Ẹ má bínú pé mi tètè yọjú sí yín. Àwọn obìnrin rere ló wá kí mi, àwọn ni mo yọjú sí. Ṣé ti gbọ́?
Ọlọ́lá jùlọ ìyá wa, àwa ni ò bá máa sọ wípé kí a má bínú nítorí tó pẹ́ ká tó yọjú sí i. Èmi ní Parakòyí Àbáyọ̀mí Aníbàbá tí í ṣe olórí gbogbo bàbá lọ́jà ìlú Mẹ́numọ́. Ní orúkọ tí èmi àti gbogbo bàbá lọ́jà nísọ̀rí nísọ̀rí tí ìlú Mẹ́numọ́ yìí, a fi mílíọ̀nù 5 àgbékalẹ̀ láti mú kí ètò ayẹyẹ yìí tó ń bọ̀ lọ́nà kí ó lè ní arìnrìn.
Bàbá Parakòyí. Ẹ máa ṣe.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Èmi nìkan tán.
Ẹ jù bẹ́ẹ̀ lọ ìyá wa.
Ìyá wa, orúkọ tèmi ni Làbákẹ́ Kúdáìsí, aṣojú ìyálájé tìlú Mẹ́numọ́. Lásìkò tí yìí a gbàládùra pé a ò ní mọ̀ sábúrú. Ìyálájé wa ní ká fún yín ní mílíọ̀nù 2 fún tìǹàwó yín tó ń bọ̀ lọ́nà.
Ẹ èmi nìkan tán, ẹ máa ṣe gan-an ni. Ẹ bá mi kí ìyálájé, ẹ sọ pé mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ẹ ṣé o.
Ọlọ́lá jùlọ, Inú mi dùn láti wà níbí lónìí. Bó tilẹ̀ jẹ́ wípé a ti pàdé rí, ṣùgbọ́n mi ò ní àǹfààní láti súnmọ́ yín. Inú mi dùn láti wà níbí lónìí. A kú yín kú ìpalẹ̀mọ́ ìyàwó tí ẹ fẹ́ ṣe.
Ẹ ṣé gan.
Èmi Ìyálòde Ọmọbọ́lá Orímádégún, mo sín Ìyálájé jẹ pẹ̀lú mílíọ̀nù 2 náírà láti fi dá sí ayẹyẹ ìgbéyàwó yín.
Èmi nìkan tán, ìyálòde, ẹ máa ṣe gan ni. Ẹ wò, mo kí gbogbo yín. Ẹ ṣe gan ni.
Ìyá wa, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ni ìyá wa, ẹ̀yin ni ìyá gbogbo ìlú. Àwa la máa kí yín nítorí pé nǹkan tá a tún gbé wáyìí, inú wa dùn tẹ́ ẹ tún fi ru ọ̀fẹ́ bá wa gbà á nǹkan kékeré yìí.
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Ọ̀rẹ́ mi, mo fọlá ẹ̀ tọrọ o. Wo ó gba àwọn tó mèmí àti ẹ̀pọ̀ pátápátá báyìí náà ti ń pọ́n wálé. Ìyàlẹ́nu lọ̀rẹ́ jẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ wa tó kù pàápàá. Wọ́n tiẹ̀ sí pẹ̀ gan wa báyìí. Wọ́n ní só tẹ́ o, ìwọ sọ máa tẹ̀lé Rọ́lápé káàkiri. Rọ́lápé o, Rọ́lápé o, Rọ́lápé délé owó mọ̀ gbàgbé ìwọ kalẹ̀ síbí. Mo tẹ̀lé kán ṣe sùúrù pé gbàwo sí gbàwo níná.
Wo, má má dá wọn lóhùn, ẹlẹ́gàn ni wọ́n. Ìwọ ṣàfi wọn sílẹ̀. Wo, ipò ọlá dára o. Tí o bá mọ iye tó ti wà nínú ilé ìfowópamọ́ mi báyìí, wàá la ẹnu sílẹ̀, o ò dẹ̀ nílé pàdé.
Ṣé lóòótọ́? Jọ, ṣé ọkọ ẹ náà ló kó gbogbo owó tó ń sọ ilé ẹ lọ́wọ́?
Kékeré mà ní tọkọ mi. Oríṣiríṣi ẹ̀bùn jankan-jankan bíi dúkìá láti ọ̀dọ̀ àwọn ìyálọ́jà, ìyá alájẹ ni wọ́n kó wá fún mi. Mélòó ni mo fẹ́ kà?
Irọ́ ni o, ayé mi ti dàjẹ́. Borí kan bá sùn wọ́n aràn gbà. Borí kan bá sùn wọ́n aràn gbà. Orí ọ̀rẹ́ mi sùn wọ́n ó rọ̀ mí. Borí kan bá sùn wọ́n aràn gbà.
Ó tiẹ̀ ti ràn ẹ́.
Ẹ lóòótọ́.
Ó ti ràn ẹ́ o. Odidi àgbàlá kan ni wọ́n gbé sílẹ̀ fún mi nílé ìgbìmọ̀ obìnrin àkọ́kọ́. Ìyẹn tún kéré o. Kó o tún wá gbọ́ o. Orúkọ ẹni mo fi sílẹ̀ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ mi. Kí ni? Lẹ́yìn owó oṣù tó máa máa gbà, wọ́n tún fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ̀.
Mo dákú o, ẹ fi bí àmì lẹ́nu o.
Irọ́ ni, o lè kú, owó kì í pààyàn.
Tó o bá ti pọ̀ jù ẹ̀wọ̀n pààyàn ọ̀rẹ́ mi. Láti tẹ́lọ̀, dààmú gbálẹ̀ gbé obìnrin àkọ́kọ́.
Ó yá, jẹ́ a lọ jẹun, jẹ́ ká lọ jẹun.
Níbo la ti fẹ́ lọ jẹun?
Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Máa gbé ẹ jáde ni.
Mo lámàlà.
Rọ́lá pé ayé àtijọ́ ló máa ń ní obìnrin tó bá dálé mọ̀ṣú wọn ò rọ́kọ gidi. Ó dàbí pé sìn ọ̀làjú tí wàá sọ gbogbo nǹkan jìdàkudà.
O mọ nǹkan tó yà mí lẹ́nu jù bẹ́ẹ̀. Tálẹ́mùsù ní ààrẹ wa tuntun fẹ́ fẹ́ níyàwó.
Orí ni ná, orí ni o. Kọ́ lọ má yẹ kórè tiwa náà sùn.
Ẹ kú ìjókòó. Ẹ káàbọ̀. Láti iléeṣẹ́
Àwọn ọmọ aláìlóbìí.
ọmọ aláìlóbì ní orúkọ ọlọ́lá jùlọ obìnrin àkọ́kọ́, wọ́n ní ká kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀, ẹ ṣe.
Wọ́n wá ní kí n jẹ́ kó yé yín wípé tó bá di ọjọ́ ajé tó ń bọ̀, a ó wá síbi ilé àwọn ọmọ aláìní bàbá.
Ẹ ṣeun gan, inú wa máa dùn láti gbà yín lálejò. Ẹ ṣé gan, a dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, lórúkọ àwa òṣìṣẹ́ ọmọ ilé aláìlóbìí àti àwọn ọmọ aláìlóbìí gangan fúnra wọn, a kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni. Ó dàbọ̀.
Ẹ ṣe gan.
Àwọn wo ló kù ń bẹ̀?
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Lẹ́ẹ̀kan sí i, Akọ́láwọlé Oyèbọ̀dé lórúkọ tèmi ń jẹ́ tí gbogbo èèyàn ń pè ní Táṣẹ́rẹ́. Ibi gbàgede ìgbéyàwó ọlọ́lá jùlọ ààrẹ ìlú Mẹ́numọ́ Arámidé Olúṣọlá, ibẹ̀ láwa o. Ọmọ apàṣẹ tìlú wa ni. Òun ló ń gbé obìnrin àkọ́kọ́ níyàwó, ìyáàfin Rọ́lápẹ́ Olúṣọlá. Ẹ̀yin tiwa, ẹ máa bá wa ká lọ. Gbogbo ètò ń rú gùdùgùdù. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Pé lóòótọ́ ni pé Arámidé fẹ́ ṣègbéyàwó? Pẹ̀lú gbogbo bá ṣe ń sọ̀rọ̀ tó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ò dẹ̀ bùn mí gbọ́ rárá, ọkùnrin ò máa lọ́rùn o.
Àǹtí, ẹ mọ̀ sí ìròyìn tí wọ́n sọ gbọ́ o. Kì wọ́n ṣe Arámidé tàdúgbò tí ni wọ́n ń sọ. Arámidé ààrẹ wa, èní ní ìgbéyàwó wọn.
Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu.
Ìlú èbó tẹ wà ní ó jẹ́ kí ẹ mọ nǹkan tó ń lọ ní Nàìjíríà tí wá ń bì. Ó ti tó bí oṣù 3 tí ààrẹ ti goróyè. Ẹ ṣe mọ̀ pé kò dẹ̀ sí àpọ́nlé fún ọba tí ó bá lólórí náà ṣe ní kí ààrẹ wa kí wọ́n yan ìyàwó ni wọ́n fẹ́ ṣe ìgbéyàwó. Ṣé ẹ ṣàkíyèsí pé bá ṣe ń bọ̀ ìgboro dá kí pa ń ṣọ̀fọ̀ ààrẹ ní ibi ìgbéyàwó ààrẹ ní gbogbo èèyàn wà. Bẹ́ẹ̀ mi kan bá ṣe jayín lẹ̀ báyìí, gbà tí bá ṣe jayín lẹ̀ báyìí, ibẹ̀ ni mo rí lé. Èmi náà fẹ́ lọ gbọ́rùn òkè. Wọ́n ní fàájì ń ṣọ́ bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi ti pè mí. Bí bá ṣe mu Fẹ́mi ní mọ̀ọ́dọọdún lé lórí. Tí wọ́n bá fi dálẹ̀ ìgboro ti dàrú, ọmọ ti lọ. Àǹtí,
Gbogbo ẹ̀ ló dáa, ó dáa, gbogbo ẹ̀ ló dáa.
kò sí wàhálà. Àbẹ́yìn àbẹ́ ìyá bẹ̀.
Ó ṣe dákẹ́ kó má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Orí tó kí Àṣàkẹ́ ajífọjọ́ gbogbo dára bí egbin. Jọ̀ọ́ bá mi gbọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Arámidé, àlá tí ò lè ṣẹ mọ́ láéláé ni.
Gbogbo bó ṣe ń bá mi sọ̀rọ̀, kò fìgbà kọ́kọ́ sọ fún mi wípé ó fẹ́ ṣègbéyàwó pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan. Èmi. Mo lọ sílùú òyìnbó dáràn. Mo lọ sí òyìnbó dáràn.
Rárá o, rárá o. Ojú tó bá máa bá ní kalẹ̀ ni kò ń tàárọ̀ sí pé àìdùnnú mi ni pé Arámidé ò fi ẹ́ ṣàyà.
Kí lè sọ?
Bẹ́ẹ̀ ni. Sórí látijọ́ tí mo ti gbọ́njú, kò sí ààrẹ tó jẹ tí ò níyàwó tó pọ̀. Ọ̀rẹ́ mi aláṣọ, ìkan nínú àwọn ìyàwó ààrẹ tó kọjá ni. Tó bá tẹnu bọ̀rọ̀, ilẹ̀ á kún. Kíra ẹ kú oríire pé Arámidé kọ́ ló fi ṣọkọ o. Mo dẹ̀ bẹ́ ẹ yọ̀ lọ́pọ̀lọpọ̀.
Olówó orí mi, ọlọ́lá jùlọ, inú mi dùn, ayọ̀ mi kún fún ọjọ́ ìní. Mo wá fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ fún ìfẹ́ tó fi hàn sí mi, tí ò fi kọ etí sí gbogbo àhesọ àti ìsọkúsọ tí àwọn ọlọ́tẹ̀ ń sọ pé Dálé Mọ́ṣú ni o, ẹ ó ti fọkọrin kan sílẹ̀, ó ti ṣe kinní kan, ó ṣe gan ni wípé fìlà má wò bẹ̀ ló dé sí wọn.
Aya ọ̀la, èmi náà dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìfẹ́ àti àdúrótì ẹ. Wo ohun tó bá wù ẹ́ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ, ariwo ọjà lásán ni. Ìwọ tí mò ń bá nájà ni mo dojúkọ. Ṣó wàá rí nǹkan? Ìfẹ́ ẹ ṣe ló gbòòrò sí lọ́kàn mi lójoojúmọ́. Kí ló gbìyànjú àti ṣe?
Àmọ́ ó ti lé ní oṣù 3 tèmi àti ẹ ti súnmọ́ra wa, àti wípé èní ni alẹ́ ọjọ́ ìgbéyàwó wa. Ara tèmi wà lọ́nà ọ̀hún, ara tèmi wà lọ́nà ọ̀hún.
Ṣé o ti yá gbàgbé ni? Ṣé o ti gbàgbé ìkìlọ̀ àwọn àwòrán ṣàṣà ni?
Ẹ káre.
Ẹ ti jẹgún, ẹ jà kàlàmọ̀gbò, ẹ ti ja ẹran alábàáhùn. Ẹ̀yin méjèèjì ẹ ti jẹun nínú àwo kan náà, ẹ ti jọ ìwúwọ́ papọ̀. Rọ́lápé, ó ti di aláṣìírí ààrẹ. Oríṣiríṣi kàyéfì lẹ́ẹ̀ máa bá pàdé. Ọ gbọ́dọ̀ bẹ̀rù, bẹ́ẹ̀ lẹ sì gbọ́dọ̀ sọ fẹ́ni kankan.
Bẹ́ẹ̀ ni o, ó ti di múlẹ̀, ó ti di mẹ́nu mọ́. Arábìnrin Rọ́lápé, ó ti di mẹ́nu mọ́ o. Gbogbo ohun tó dó bá ti dé kò tún gbọ́dọ̀ ríta mọ́. Gbogbo nǹkan tó o bá rí pátá ó ti di nǹkan tó o gbọ́dọ̀ sọ síta o. Ẹ̀yin méjèèjì ẹ sì gbọ́dọ̀ jọ lájọṣepọ̀ rárá tá a fi parí ètùtù.
Ó ṣe kókó.
Rọ́lápé, o ò sì gbọ́dọ̀ ṣàgbèrè o. Ṣé ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́, àmọ́ mo ní ìbéèrè kan.
Oníbèrè ń gbọ́.
Béèyàn bá wá ṣàgbèrè ńkọ́?
Béèyàn bá ṣàgbèrè, ẹni tí ó kú, ẹbí rẹ̀ ó kú.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ, èèyàn tó bá lájọṣepọ̀ gan olúwa rẹ̀ ó tán bìtìbìtì rán.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́nu, ìyàwó ààrẹ kankan ò gbọ́dọ̀ ṣàgbèrè.
Bẹ́ẹ̀ ni o.
Ajá tèmi ò tiẹ̀ jẹ́ ṣọ́ ojúlé méjì. Èkùrọ́ lalábàákú ẹ̀wà èmi àti ọkọ mi.
Ọ̀dà.
Ó ga o, ó ga o. Ah, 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 ah.
Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ á gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ọkọ mi, ibo la já sí?
Ẹbọ ti kalẹ̀ ọ̀ sóríta.
Ta ló gbóúnjẹ síbí? Ṣáwọn èèyàn ń gbé bí ni?
Àsè ńlá bẹ́ sílẹ̀, ẹni bá láyà kó rí àjẹ́.
Ibi tá à ń bọ̀ rèé, ìwọ jókòó.
Ẹni bá máa tilẹ̀kùn gbóingbóin. Ó ti di dandan o, kó ṣílẹ̀kùn gbóingbóin. Ẹnu kìnìún lọ́lá wà.
Ẹ máa wọlé. Ará mi jẹ́ ọmọ àmọ̀pé, kí ló fẹ́ jẹ́ kí n ṣe fún ọ?
Ìyá, mo fẹ́ kẹ́ ẹ ró mi ní agbára. Bẹ́ẹ̀ ṣe ró ààrẹ àná lágbára tí àjẹ́ ayé àti àjẹ́ ọ̀run orí kankan fi ṣe. Mo fẹ́ gba agbára.
Igi tí ó gún mi lójú, dandan ni kí ó fi ni wọ̀nyí. A kì í gba iṣu lọ́wọ́ ẹni ká fi yán rọ́pò. O ní láti bu èmi náà ní nǹkan kí a tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀.
Ìyá, mo ti ṣetán.
Ṣùgbọ́n nǹkan àlejò yín rèé, ẹ jókòó kí ẹ jẹun.
Ó bẹ́ fọlá bàtà, ó yọ bẹ́ẹ̀ sí. Omi lóró, pọ́nmù yó. Kí kánjúkánjú wọn lọ́lọ́gbẹ́ jẹ́ o. Kó gbé jẹ́ forí o, kó má bàa rúgí oyin. Oyin atani látàgbà àtàgbé gbogbo ojú wa wú kọlọ́bọ̀ kọlọ́bọ̀. Àwífúnni kó tó dání àgbà ìjàkadì. Àtàrí. Àtàrí àjànàkú. Àtàrí àjànàkú.
Irú àlákàlà wo rẹ̀? Ẹ gbà mí, ṣé mo jẹ́ lójú àlá ni? Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, ọlọ́lá jùlọ, ọlọ́lá jùlọ, ààrẹ. Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Ọbẹ̀ wà lọ́wọ́ èmi náà.
Ta ló ń kànlẹ̀kùn lóru gànjọ́?
Àwo ní kànlẹ̀kùn. Ẹ rí, lẹ́yìn tí ẹ ti jẹ àṣejẹ ìtẹ́ jẹ lójú oorun yìí, ẹ sanwó ẹ̀ sí ààyè, ẹ wàá jẹ tójú ayé. Bẹ́ẹ̀ bá ti jẹ èyí náà tán, ẹ sanwó ẹ̀ sí ààyè, torí pé àwọn àṣejẹ tẹ́ ẹ fẹ́ jẹ ìtakọ̀tàbò ni. Àìwí o, bẹ́ẹ̀ láì sì rò. Ọ̀ya. Ọ̀ya ìgbà. Ọ̀ya. Ọ̀ya. Ẹ má ṣàfihàn, ẹ má ṣàfihàn. Ọ̀ya, ọ̀ya, ọ̀ya. Ẹ sanwó sí àyè. Ẹ gbé. Ẹ wàá gba omi ìlọ́ mi. Ẹ mú.
Ẹ nínú omi tó ti dọ̀tí yẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ wípé mo wí? Mo láì wí, bẹ́ẹ̀ láì rò. Ẹ gbà lọ́wọ́ mi kẹ́ ẹ mú.
Jọ torí ọ̀rọ̀.
Èèwọ̀, èèwọ̀, ọmọ gbọ́dọ̀ bí ní báyìí apá yìí ò tó ka yín mọ́.
Jọ jọ jọ. Àṣẹ, àṣẹ.
Apá wọn rí wọn kì í kági oko, apá èjìká kì í kẹ́wù. Ẹ kú àlejò, àlejò ńlá ti wọlé tán yìí báyìí. Ẹ kú rìn, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ alágogo dẹ òjijì fi arógbá aṣọ mọ́ balẹ̀, ẹ̀yin ògbólógbó ológbò fi abojú hérehéré, ẹ̀yin ajẹ̀dùnyàn mápòfólú ẹbọra tí sẹ́wọn lágàdàgodo ọ̀run. Ẹ kú rìn. Ntọ́ba wa kàn gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ọwọ́ yín ló kù sí báyìí.
Ọ̀kàrí àwọn pé gbà lórí ibùsùn yìí, èmi àti Arámidé á jọ ní àjọṣepọ̀.
Ìyá obìnrin, ọ̀yá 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 ọ̀yá, àfúránjẹ́kùn àgbọ́dọ̀ pẹ́, àgbọ́dọ̀ pẹ́, ká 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 ká, ọ̀yá ọ̀yá, ǹdẹ́sìn ǹdẹ́sìn, ọ̀kàrẹ̀ dúró báwọn ọ̀wá kọ̀yìn kọ̀yìn.
Rọ́lápé, ó tí wẹ̀ ni tó dẹ̀ mọ́ kó máa ṣojú fún mi ní gbogbo àwọn tó jẹ́ kí n lọ lónìí. Ṣé kò ń ṣe torí àwọn nǹkan tó ṣẹlẹ̀ lóru ló ṣe ń ṣe báyìí?
Rọ́lápé, ètùtù ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lóru yẹn, ètùtù lásán ni.
Ètùtù lásán ni. Ètùtù lásán ní kí èèyàn mu omi ìṣanwọ́. Ètùtù lásán ní kí èèyàn bá ìyá tó tóbi ìyá yàn, kí èèyàn tó aláṣẹ ṣe.
Rọ́lápé, Rọ́lápé, kí ló fà ariwo tó báyìí? Ṣó fẹ́ káwọn èèyàn gbọ́ yín? Rọ́lápé, má ronú bẹ́ẹ̀ yẹn. Wo, ètùtù kí nǹkan lè tùbà kó lè túṣẹ́ ni. Wo Rọ́lápé, mo fẹ́ kó túra ká. Ṣọ̀pọ̀ ló máa ṣe aṣojú mi ní ọ̀dọ̀ àwọn oníṣẹ́ àdáni. Wo, mo fẹ́ kó túra ká o. Mo ti kọ ìwé owó tó máa mú lọ sí ilé ìfowópamọ́ ẹ̀. Mo tún wá fi kún dáadáa kó lè rí náà. Ẹni bí ọkàn mi, tí ẹ sì túra ká, wojú mi, wojú ẹni tó fẹ́ jù gbogbo ayé.
Ta ló rán ọ níṣẹ́ wẹ́dọ̀wẹ́dọ̀ tó bẹ́ sómi jù?
Mo pé mi ò lè nífẹ̀ẹ́ obìnrin mi àfi ìwọ nìkan.
Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó yẹ kán wá sí iléèwé ìjọba, ọ̀pọ̀lọpọ̀ náà ti lọ sí iléèwé aládàáni.
Látàrí nǹkan ìgbàlódé tí kò sí nínú ilé ìjọba ni o. Kódà iléèwé ẹ̀kọ́ tí àwọn olùkọ́ wà, gbogbo ẹ̀ pátá ló ti fẹ́ wó tán. Èyí náà láti bẹ̀ sí ìjọba láti lè ràn wá lọ́wọ́ láti lè bá wọn tún kọ́.
Láfikún mà, owó tíjọba ń san fún wa ó kéré púpọ̀. A dẹ̀ fẹ́ káwọn ìjọba wa bá wa fowó kún owó oṣù wa. Òun ló jẹ́ káwọn ará ìlú máa pòwe pé àìrí nǹkan ṣe olùkọ́, òun ló mú olùkọ́ ń kọ̀pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Ní orúkọ ọlọ́lá jùlọ obìnrin àkọ́kọ́, a kí ẹ̀yin olùkọ́ fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ti ní ètò fún gbogbo iléèwé ìjọba, àmọ́ gbogbo àtúntò yín pátápátá ló máa dọ́dọ̀ yèyé obìnrin àkọ́kọ́ ọlọ́lá jùlọ àti ààrẹ wa tí wọ́n á dẹ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá. Àmọ́ o, ìrìn yín kẹ̀ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, sọ wípé ìjọba fẹ́ kí ẹnu gbogbo ẹ̀yin olùkọ́ kókò. Ẹ mọ̀ pé aṣojú lẹ rán wa. Ẹ lọ ṣe ìpàdé, gbogbo nǹkan tẹ́ dẹ̀ fẹ́ pátápátá ní ìjọba máa ṣe fún yín láìpẹ́ láì jìnnà. Ọlọ́lá jùlọ, ẹ má sọ fún mi pé ṣe lẹ ń sùn látìgbà tí mo ti lọ ṣe aṣojú yín níbi ìpàdé.
Ó àfi bí ẹni pé mo mu ọtí yó. Bẹ́ẹ̀ lórun yẹn ṣe ń pa mí. Wàhálà Rámídé ti pọ̀ jù.
Ààrẹ wa ti gbòyìn jìgìjìgì, ó gbé nǹkan mi sẹ́nu wújẹ́. Mo ń sọ náà, tẹ́ ń kájọ tẹ́ ń sùn yìí, ó dà pé nǹkan ti pamọ́ sí yín lára.
Kí ló dúró sí ẹ lára? Ó jọ kí ló bá bọ̀ ìpàdé tó lọ jàre.
Gbogbo ẹ̀dùn ọkàn wọn, ní tí wọ́n fẹ́ àti nǹkan tán fẹ́ ló ti wà nínú ìwé ọwọ́ mi yìí. Mo dẹ̀ ti ní pé kí wọ́n lọ ṣe ìpàdé kán jẹ́ kẹ́nu wọn kó pọ̀. Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ kí n sáré gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Èló tó yọ sí, mo wà wájú ọ̀gá mi máa pẹ́ padà. Tóyọ̀sí ni láti bí oṣù 2 báyìí kò jẹ́ kí n gbádùn. Aago 11:30 lòun àti ọ̀rẹ́ ẹ̀ kan tó ti ìlú òyìnbó dé kúrò nínú ilé mi lálẹ́ àná. Ọ̀rẹ́ yẹn tiẹ̀ sọ wípé òun mọ̀ yín dáadáa, wípé ó dẹ̀ wo òun kóun rí yín. Ó tiẹ̀ sọ fún mi kí n fún òun ní àmì ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, àmọ́ mo ní rárá.
Tóyọ̀sí ló wá dẹni tó ń pè ẹ́ ní gbogbo ìgbà ní lemọ́lemọ́.
Àbí o.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn gan-an náà?
Ó ní Bọ́lájí Dáúdà àbí Bọ́lájí Dàdà. Mi máa rántí bó ṣe pè mọ́, àmọ́ mo mọ̀ pé Bọ́lájí wà ń bẹ̀.
Bọ́lájí Dáúdà dáadáa. Bọ́lájí Dáúdà. Bọ́lájí Dàdà kan tí mo mọ̀ ó ti pẹ́, kò lè jẹ́ òun. Torí Bọ́lájí eléyìí tá a wà ní kékeré ni ó burẹ́wà gan.
Kò lè jẹ́ Bọ́lájí eléyìí tí mò ń sọ yìí, torí ọmọkùnrin náà rẹwà pọ̀. Bóyá kí n fún ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ mọ èèyàn tí ó jẹ́, bóyá òun ni àbọ̀ nǹkan.
Má jẹ́ àfihàn sórí òrùlé sùn, má kó bá mi.
Jẹ́ kó wá ká fojú kanra wa.
Èmi náà tó bẹ́ẹ̀. Àwọn àlejò ṣì pọ̀ tán fẹ́ rí yín.
Ẹ lọ ṣètò fún wọn kí wọ́n gan lọ dúró dè mí ní yàrá ìgbàlejò.
Ó dà mà.
Àwárí àgbọ̀n ló mú wọn dábàá bí kú. Ló mú kéèyàn forí túlé àgbọ̀n. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Elédùà. Elédùà. Ẹ̀dá ìbàdẹ́gbẹ́jẹ́ forí.
Ààrẹ. Ààrẹ.
Ohun ọwọ́ mi ò tó, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ìyà àtàbùkù ló ń kó jẹ ní o, ènìyàn kò gbọ́. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn o, ó sàn jù lẹ́tọ̀.
Ìbà lọ́wọ́ ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán, ọ̀rọ̀ tí gbénú lédì tí kún yùmùyùmù. Ọ̀tún rèé ìtàkùsì gbòǹgbò talẹ̀ tá nǹkan tiẹ̀ mì. Adíá fún babaláwo tí ń relé ikú lọ rèé fọnná. Wọ́n ní baba bẹ́ẹ̀ bá lọ ẹ̀ ní dé, baba láti lọ òun ò ní tàtì bọ̀ òun. Ààrẹ, ètùtù tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní ká bọrí fún yín, ẹ ti bọrí lónìí, orí yín ó gbé yín débi re.
Àṣẹ, àṣẹ wá.
Wọ́n ní á bọ ẹsẹ̀ fún yín, ẹsẹ̀ yín ó rìnà kàsàkàsà yóò gbé yín débi re.
Àṣẹ, àṣẹ.
Wọ́n ní á bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹnu, àti bọ́ fún yín lónìí, gbogbo ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu yín ọ̀rọ̀ àṣẹ ni.
Àṣẹ, àṣẹ.
Tó ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà olókìkí òru.
Ẹ awo èéṣe.
Olóyè, ọmọ tí ò tí ì mọkùnrin lálá nílò.
Òun náà rèé tí bá wa gbé wá yìí.
Èyí ti mọ̀jọ ọkùnrin lọ. Ewu ń bẹ.
Bàbá ṣáà ní pé bàbá wó pé gbà ká fi bó ṣe lọ tó wọn létí.
Ààrẹ, ẹ fọkàn yín balẹ̀, kò tí ì le tó bá wọn. Ẹ wo mi awo, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ kò ju pé ká wá méje míì pààrọ̀ tí ó sì já wọn tí wọn ò tí ì mọkùnrin ni.
Sẹ́ẹ̀rì báyà rẹ kò séwu nínú fátà àdá tó létùtù o. Sẹ́ẹ̀rì pọ́nà àbáyọ ti wà báyìí. Àwa nínú obìnrin wà nǹkan ọbẹ̀ ṣìṣe ní ọ̀jẹ̀. Ààrẹ, ẹ fọkàn yín balẹ̀ ọjà rẹ.
Ṣé wọ́n bíṣu ni mẹ́jà àwọn awo ìmọ̀ Arámidé ni? Ẹ̀gbọ́n náà, kí ni wọ́n fẹ́ẹ́ fi àwọn ọmọbìnrin tí kò tí ì mọkùnrin ṣe? Irú kí ni mo kó ara mi sí báyìí? Àìsùn ní lójoojúmọ́, ìjẹkújẹ, ìgbọ́kúgbọ́ àti ìrìkúri ni mò ń rí lójoojúmọ́. Níbo lẹ ti ń bọ̀ lóru gànjọ́ yìí?
Ẹ wo làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Wo, mi ò gbúdọ̀ ro ẹjọ́ jù pẹ̀lú ètò ètùtù tá a lọ ṣe. Jẹ́ ká sùn.
Ọlọ́lá jùlọ Ọmọrọ́lápé Ojúlóge.
Bọ́lájí dáadáa, wá jókòó. Ah ah, abojú mi ń tàn mí jẹ ni. Ìwọ ni mo rí wẹ́rẹ́, ó mà ti yàtọ̀ gan. Àbí ìwọ kọ́ ni? Bíbí Bọ́lájí burẹ́wà.
Ó ní láti jẹ́ pé ìgbà àtijọ́ lẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀. Torí nígbà tí èmi rí wọn, èmi rí wọn gẹ́gẹ́ bí arẹwà ọkùnrin. Àmọ́ mi fẹ́ máa bá yín jiyàn gbà yẹn.
Ẹ wò ó, ẹ má dọ̀rẹ́ yín lóhùn. Ṣé ẹ rí nǹkan tó fojú mi rí nígbà yẹn? Kò ń ṣe kékeré. Rọ́lápé ojú. Ọlọ́lá jùlọ Ọmọrọ́lápé Ojúlóge.
Ọlọ́lá jùlọ, ẹ jẹ́ kí èmi yọjú sí àwọn àlejò tó kùn ta.
Kò sí wàhálà. Bíbí, ibo ló dé sí gan-an?
Ti rí pé ó ti yàtọ̀ gan-an. Ṣé o mọ̀ pé ìwọ nìkan lọkùnrin tó máa ń pè mí ní ojúlóge? Ní gbogbo ìgbà tó bá dẹ̀ ti ń pè mí ní ojúlóge, inú mi máa ń dùn. Àmọ́ ẹ̀jẹ̀ ọmọdé ló wà lára mi nígbà yẹn tí mo ṣe hùwà ìgbéraga yẹn sí ẹ, ṣùgbọ́n má bínú sí mi.
Rárá.
Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Ìyàwó àtọmọ. Ọmọ wà, àmọ́ ìyàwó ṣaláìsí nínú ìjàmbá ọkọ̀.
Ah, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Pẹ̀lẹ́.
Ṣé?
Ṣùgbọ́n a ní láti ríra nítorí pé mo ní láti ṣe ẹ́ lálejò rẹpẹtẹ, ṣó ti gbọ́?
Àṣẹ ńlá bẹ́ sí.
Ah, ṣé mi ò ti wá gun igi eré kọjá ewé báyìí? Ṣé mi ò ní bọ́ lójijì báyìí? Lọ́sẹ̀ tó kọjá, ológbò ní odidi ààrẹ ìlú yí padà sí. Àti ẹ̀gbọ́n yẹn, èwo tún ní èyí tí mo tún rí lójú àlá báyìí? Tèmi ti wá bá mi.
Ó dolúwowó jíwó,
Ìsàlẹ̀ ọ̀rọ̀
ó dolúwowó jíwó. Òkú ajá ò ní gbó, òkú àgbò ò ní kàn. Ó dolúwowó jíwó.
ìṣẹ̀rù ọmọ
Èèwọ̀ ìyá wa, àìwí nǹkan kan o.
wẹ́líwẹ́lí lọ́nà ọ̀la.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́,
Ta ló rán ọ níṣẹ́ ó wẹ́dọ̀wẹ́dọ̀ tó bẹ́ sómi jù wá tó tún pariwo òtútù.
ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ fà pé ìtẹ́.
Ó bẹ́ fọlá bàtà ó yọ bẹ́ẹ̀ sí.
Ọ̀wù ìyá wa, ṣe rí bákùkọ ò bá kọ nídàájí, ààrẹ ò ní wí nǹkan kan, bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ sùn. Ẹ gba ìgbà ẹ̀ lọ́ọ̀ mi. Ìyá wa, ṣe rí ẹbu tí ń bẹ nù gbà yìí, ńlẹ́ fi wẹ̀ fún wọn. Bó bá ti di aago 5 àárọ̀, ẹ kọ́kọ́ fi epo pupa, ẹ kọ́kọ́ fi para ná.
Fún kí ni?
Ẹ jẹ́ á ṣètùtù yìí bó ti tó àti bó ṣe yẹ, ààrẹ ètùtù náà ni. Ààrẹ, orí àwọn ọmọ mẹ́sàn-án yìí ò ní bu yín lọ́wọ́. Ó dìgbà.
Awo, omi gbóná ìpẹ́lẹ̀ nù.
Ọwọ́ ìpẹ́nsà kéèké.
Dákàrá lè mi.
Ah, odidi ọmọ ọlọ́mọ mẹ́sàn-án. Arámidé ti wá yí padà kúrò léèyàn báyìí, ó ti wá dẹranko àwọn ọmọ ọlọ́mọ lójoojúmọ́. Ìkúnlẹ̀ abiyamọ o.
Àwífúnni kò tó dání èèyàn àgbà ìjàkadì. Ah, eh, àtàrí. Àtàrí àjànàkú. Àtàrí àjànàkú.
Hello?
Ìmọ̀ ìṣẹ̀rù
Ẹ́ Ọmọlọ́lá pé ojúlóge. Ṣé lẹ́nu ọ̀nà ọ̀dọ̀ mi? Ṣé kò sí nǹkan kan? Ó dáa, ó dáa. Gbẹ́rọ̀ bá ní sọ̀rọ̀ fáwọn aṣọ́nà mi. Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká àlejò mi wọlé.
Àbí mò ń lálàá? Ṣọmọbìnrin yóò mọ̀ pé ìlú mọ̀ká lòun ni? Rọ́lápé, báwo ló ṣe rìn yín gangan? Ilẹ̀ máa ti ṣú. Ibo ló dágbére pò ń lọ? Kò yé mi o. Àbí? Dúró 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 Lọ́lápé. Ṣé o rò pé erégéléléré tó fẹ́ bẹ̀rẹ̀ yìí? Ha!
Rárá.
Rọ́lápé, Rọ́lápé, Rọ́lá.
Lọ́lá pé o ò sì gbọ́dọ̀ ṣàgbèrè o.
Béèyàn bá wá ṣàgbèrè nǹkan.
Béèyàn bá ṣàgbèrè, ẹni tí ó kú, ẹbí rẹ̀ ó kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Èèyàn tó bá alájọṣepọ̀ gan, olúwa rẹ̀ ó tán bí tìbìtì rán.
Bẹ́ẹ̀ ni.
Rọ́lápé, kí ló ṣẹlẹ̀? Rọ́lápé, ṣé mo ti ṣẹ̀ ẹ́ ni? Àbí mo ti yára jù ni? Ẹjọ́ èmi náà kọ́ ọ. Ọwọ́ fẹ́ tó nà sí mi ló jẹ́ kí èmi náà dá padà fún ẹ. Ó dáa, má bínú. Má bínú.
Bọ́lájí, ìwọ kọ́ ló ṣẹ̀ mí, èmi gangan ni mo ṣẹra mi. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ le jù láyé ni kéèyàn ṣe ara ẹ̀. Èèrà mi ti gbé tó jù, ohun tí ọwọ́ mi ò tó, mo ti fi gàngàn fà á. Àmọ́ alátiṣe mi á mọ àtiṣe ara ẹ̀.
Rọ́lápé. Rọ́.
Ló mú wọn dábàá bí kú ẹ orí. Ló mú kéènìyàn forí túlé. Ó tún lé agbọ́n tán. Àìmásìkò ló
Àwọn nǹkan tí ò dáa ò dáa, kó lórúkọ méjì kò dáa ni. Lẹ́yìn tẹ ní wúrà sílé, ẹ wá ń garùn, ẹ ń wá pàǹdà káàkiri ta. Etí wo ló ń bá wa gbọ́? Ṣé owó ni? Ọlá ni? Àbí ipò ni Bọ́lájí ni tó tó ti Arẹwà?
Ibi tí mò ń lọ gan-an nìyẹn. Ìṣòro tí mo ní gan-an nìyẹn. Ṣé bí nǹkan tó ranjú mọ́ mi nìyẹn? Ìwọ gan sọ, mi ò gbà òun ló délẹ̀ yìí o.
Kí là ń wí, kí lẹ́yìn sọ báyìí? Ẹ wo, ẹ má dá yọrìn sí gàárì ti tèmi o. Lẹ́mi tí mo jẹ́ igbákejì yín gan, mo mọ iye owó, iye ọrọ̀ àti gbajúmọ̀ tí mo jẹ́ káàkiri àgbáláyé, ká tó má sọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin àkọ́kọ́ ilẹ̀ wa. Ẹ wo tó, Ọlọ́run ni mo fi bẹ̀yìn, ojú òní tì yín o.
Àṣé òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn ó sàn ju wúrà olóyin tó kún fún wàhálà, ìdààmú àti fìtínátì lọ. Àṣé àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù tọmọdé lè gbé. Kò sẹ́ni tó máa ń mọ̀ tí fi torí bọ̀. Èmi náà ti tọrùn bọ́ tán kí n tó mọ̀. Àmọ́ kò sí nǹkan tí n ó ṣe. Kele mọ́ wo bẹ̀ ni mo wé o.
Màmá, eléyìí ti ga ju ẹ̀mí mi lọ. Àfàìmọ̀ kí n má ní ẹ̀jẹ̀ ríru. Mo tiẹ̀ ti ní ẹ̀jẹ̀ ríru gan báyìí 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 báyìí. Látàrí ìmukúmu, ìjẹkújẹ, ìríkúrí, màmá, orí mi ti fẹ́ dàrú. Fódìdí oṣù 8 ní mi ò fi súnmọ́kùnrin. Màmá, mo ti fẹ́ ya wèrè.
Kò sí nǹkan tó lè ṣe. Ó faramọ́ náà ni. Ó yẹ ó wádìí kó tó wọ̀. Bẹ́ẹ̀ lórí Fẹ́mi náà. Ìyá mi tó tì mí lẹ́yìn. Èmi rè ò kíra mọ́ o. Bó tiẹ̀ jẹ́ pé ó ti kú, ó ti dòrò ọ̀run. Síbẹ̀síbẹ̀ èmi rè ò kíra mọ́. Nítorí pé kíni ntójú mi rí kò ṣeé fẹnu sọ.
Màmá, ẹ dákun, ẹ gbà mí lámọ̀ràn. Kí ni nǹkan tí mo lè ṣe gan kí n fi lè kọ ààrẹ sílẹ̀?
Ah!
Ọkùn tó le tí ò ṣe é já ni. Má dán wò. Ààrẹ mẹ́nu mọ́, ó ti kú òléèyàn, ẹ bọra ni. Àfi kó yá fi sùúrù kó mọ́ fi tì lọ bẹ́ẹ̀ o.
Màmá, ẹ mú mi bí ọmọ bíbí inú yìí. Kò sẹ́ni tí mo lè rò fún. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n kú bí ajá.
Èmi ò wá mọrú orin tá a fẹ́ kọ sí gbẹ̀du o.
Kọ́ mọ sórin tá a mọ̀ lè kọ́ sí gbẹ̀du ọ̀rọ̀ tí gbẹ́ńlẹ̀ yìí ju kọ́ ọmọ forí ti lọ. Ó yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ gbìn òun àti karahun lọ̀rọ̀ wa àti ààrẹ. Kò sí tí kankan tó mọ̀ gbọ́dọ̀ bá nígbọ̀, torí pé irú èyí ó ṣẹlẹ̀ rí o.
Bàbá, ó ti ṣẹlẹ̀ nìyẹn o. Mi ò ṣe mọ́.
Rọ́lá pé yóò mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu báyìí. Mo sì kìlọ̀ fún ìgbà náà lọ́ọ̀, mo ní àtàrí àjànàkú lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ọlọ́ọ̀lọ́rùn tí ì rẹ̀ rò. Mo ní mẹ́nu mọ́ ni àìwí àìrò. Mo lọ́ọ̀ gbọ́dọ̀ sọ fẹ́ni kankan.
Bàbá, ìdí nìyí tí mo fi wá bá yín ní ìtùbínùbí. Mi ò wí, bẹ́ẹ̀ ni mi ò rò fẹ́nìkankan. Ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n máa bá kádàrá mi lọ. Ojú mi ti já.
Rọ́lá pé lẹ́yìn tí ààrẹ sọ di olówó tán, tó sọ dèèyàn pàtàkì láàrin ìlú, nínú gbogbo obìnrin tí ń bẹ ńlẹ̀, ó fẹ́ mọ̀ sẹ́ni tó lówó jù ọ lọ láàrin wọn. Ó sọ dọ́ta, ó sọ di òyígíyigì ọ̀tá tí ń bẹ nínú omi, gbogbo ewé pátápátá láti fi ṣàṣejẹ fún ọ̀tán. Mo ní àti ìṣerú ẹ̀. Mo fẹ́ kó rántí pé ọmọ léèyàn.
Bàbá, nítòótọ́ mi léèyàn, àmọ́ mo lọ́lọ́run. Ayé ti mọ̀ mí kó tó di pé mo fẹ́ Arámidé. Tó bá ṣe ti owó ni, tàbí ipò, tàbí agbára tẹ fún mi, mo ṣetán láti jọ̀wọ́ gbogbo ẹ̀. Àti wípé ó pé mi kí n kú ju kí n tẹ̀síwájú ìrìn àjò yìí lọ.
Olódùmarè, ó ti ṣẹlẹ̀ yóò fẹ́ ṣẹlẹ̀ rí. Kóbìnrin kan kọ ààrẹ ńlẹ̀ kó lóun ọ̀fẹ́ mọ́. Sí èsì púpọ̀ àgbò ní lórí ìwó lọ yóò Olódùmarè. Bó ni wọ́n gbẹ̀rú ọ̀rọ̀ ìkà báyìí.
Lóòótọ́ àpínyà léyìí tó ya gbogbo ará ìlú lẹ́nu, àmọ́ ojú mi rí tó o. Ẹ̀mí mi fẹ́ bọ́ fódìdí ọdún 3 tí mo fi ń rìrì kúrì. Mo di wèrè tán. Pẹ̀lúpẹ̀lú bí mo ṣe kúrò nínú ìlú, owó tán, dúkìá lọ. Lẹ́yìn 40 ọdún ni mo tó lóyún ẹ̀.
Màámi, ṣé ọkùnrin Bọ́lájí kan yẹn náà lè bí mi fún?
Rárá o, Bọ́lájí kọ́. Bọ́lájí sá lọ nígbà tí ìṣòro dojú ẹ̀ tí kò lè faradà mọ́. Ọ̀rẹ́ mi gan lọ. Ìwọ lẹ́ni kejì lẹ́yìn Ọlọ́run tí mo tún sọ ọ̀rọ̀ ẹ̀ fún. Nígbà tí gbogbo ẹ lọ tán, kò síbi tí mo lè ságbà, mo sátọ̀ Ọlọ́run lọ. Nípa ọkùnrin tó ń sọ ẹ̀, má ro towó, má ro tọlá, má ro tipò, torí ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá àtàrí àjànàkú ni.
Kì í ṣẹrù ọmọdé. Nítorí àfìgbà tèmi sá lọ tí mo di òpó Ọlọ́run ọba mú, ó ní gbogbo nǹkan tó padà bọ̀ sípò.
Ó wá ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ààrẹ, ṣé wọ́n padà fẹ́ ìyàwó mi ni?
Bẹ́ẹ̀ ni, ààrẹ fẹ́yàwó mi, ó fẹ́ ọmọ bàbá Awópégbà ní èyí tí ìṣe àti àṣà ìṣẹ̀dálẹ̀ wa yé yékéyéké ju bó ṣe yé èmi lọ.
Màámi, oríṣiríṣi ẹ̀kọ́ àti ọgbọ́n ni mo ti kọ́ nínú ìtàn ìgbésí ayé yín tẹ́ ẹ ṣe sọ fún mi tán. Mi ì kánjú mọ́ o, torí tẹ́lẹ̀ owó àti ọlá ni mò ń lé. Ṣùgbọ́n sìn, mo máa ní sùúrù. Màá tún wá kún fún àdúrà. Ṣé wàá rí Adéyẹmí yẹn náà? Màá ní kó ní sùúrù. Rí mi ìfẹ́ kú sí páńpẹ́. Màámi, ẹ ṣé.
Ló mú wọn dábàá bí kú ẹ orí. Ló mú kéènìyàn forí túlé. Ó tún lé agbọ́n tó. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Ẹ̀dá lọ́wọ́ Elédùà. Ẹ̀dá ìbàdẹ̀gbẹ́jẹ́ forí. Bókò bá dẹ̀ jìnnà rere dájú ìlà òní kò. Bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan gangan là ń rí. Ènìyàn tó bá dẹjú sílẹ̀, ó ti di dandan kó rí góńgó imú. Labalábá tó bá fi ra ẹ̀wẹ̀ yẹ, akọ́lápá ò ayé aláṣọ. Alágẹmọ ìbádẹ́rìn jẹ́jẹ́, ọ̀pọ̀lọ́ ìbá má jọra ẹ̀ mọ́lẹ̀ o. Má jọra ẹ̀ mọ́lẹ̀